Laqad kana lakum fi rasulillahi uswatun hasanah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون.
Kò sí.
ما أنت بنعمة ربك بمجنون. وإن لك لأجرا غير ممنون.
Yẹ́lá mẹ́rẹ̀.
وإنك لعلى خلق عظيم.
Pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Ẹ jẹ́ á gbé ọwọ́ wa méjèèjì ó fi pariwo pariwo Ọlọ́run. Ànábì wa Muhammad. Àwọn kèfèrí, bá a ṣe mọ̀ pé kèfèrí láti ìpìlẹ̀ náà, ọ̀tá Ọlọ́run ni wọ́n. Àwọn ni wọ́n pe Ànábì Muhammad ní wèrè. Lẹ́nu wọn lọ́hùn wọ́n ní wèrè ni Ànábì lẹ́nu wọn lọ́hùn.
أيها الذي نزل عليه الذكر.
Wọ́n ní yá ayyuhal ladhi nuzzila alayhi dhikru.
إنك لمجنون.
Innaka lamajnun.
إنك لمجنون.
Wọ́n ní wọ́n tọ́ ọlọ́lọ́run rán ọ níṣẹ́ ìwèrè ní ọ́ o. Wọ́n wí bẹ́ẹ̀ lẹ́nu wọn lọ́hùn. Ànábì dákẹ́, Ànábì ò sọ̀rọ̀. Ọlọ́run wá ní wàhálà Jìbìrìlù wá lọ fi yí aṣáájú ẹ̀dá Muhammad. Pé tí bá wù kí àwọn kèfèrí ó sọ sí, mú ìgbàdo sẹ́yìn gbági.
والقلم وما يسطرون. والقلم وما يسطرون.
Ọlọ́run ní mo fi àràfí ẹyọ kan. A lè lọ nípa àràfí náà lónìí, ọ̀rọ̀ ọ̀nà jìn. Ọlọ́run ní àràfí yìí náà ní àti nǹkan tó kọ náà
والقلم وما يسطرون.
àti tí àlẹ̀kálàmú kọ ẹ́. Ọlọ́run ní mo fi búra.
والقلم
وما يسطرون.
Ọlọ́run ní mo fi nóònù yìí mo fi búra. Nǹkan tí ọkọ̀ nóònù alkalam àti tí kálàmù náà kọ, Ọlọ́run ní mo fi mẹ́tẹ̀ẹ̀ta ìbúra.
ما
Ṣé wèrè o? Àwọn kèfèrí ní wọ́n ń sọ̀sọ̀ kú sọ ó tí ẹ̀ yáwèrè, ó tí ẹ̀ lè yáwèrè láíláí.
ما أنت بنعمة ربك بمجنون.
Yẹ́lẹ̀ mẹ́rẹ̀ mọ̀.
وإن لك لأجرا غير ممنون.
Ẹ́.
وإن لك لأجرا غير ممنون.
Ọlọ́run ní iṣẹ́ tí mo rán ìwà náà Muhammad tó o ṣe tí gbogbo ayé fi wá dá ọmọ yìí. Àà.
وإن لك لأجرا غير ممنون.
Ọlọ́run ní ládá tí wọ́n máa fún ọ lórí ẹ̀, ládá tó gbà lórí iṣẹ́ tí mo rán ọ tó jẹ́ yìí, ọ máa gbà lọ títí yóò fi ọjọ́ àlìkìyámà tí wọ́n gbé yín dìde.
وإن لك لأجرا غير ممنون.
Mi ò ní dáwọ́ kẹ́ẹ̀mí dúró fún Wà ní Muhammad. Torí pé iṣẹ́ tí mo rán ọjẹ́.
وإنك لعلى خلق عظيم.
Èyí tó wá ga jù lọ́nú oore tí mo ṣe fún ìwà ní Muhammad tí mo ṣe fáwọn yòókù rẹ̀.
وإنك لعلى خلق عظيم.
Ọlọ́ni wà nẹ́bí, ìwọ ni wà rẹ̀ tí pegedé jù lọ, ìwọ nìkan lọ dáa jù níwà.
وإنك
خلق عظيم.
Ọlọ́run kò fowó ròyìn ànábì o. Ọ̀fọ́ láta ròyìn ànábì o. Kódà kò fi Kùránì ròyìn ànábì o. Kí ló fi ròyìn ẹ̀?
Ìwà.
Mi ò gbọ́, mi ò gbọ́.
Ìwà. Ìwà.
Ìwà ló fi ròyìn ànábì o.
لعلى خلق عظيم.
Ìwọ ni wà rẹ̀ dáa jù lọ.
وإنك لعلى
خلق عظيم.
Olómi sọ pé laqad kana fi rasulillahi.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Àwọn àríkọ́ṣe dáadáa ń bẹ látara òjíṣẹ́ ńlá Muhammad.
أسوة حسنة.
Káláàánú,
أسوة حسنة.
kábẹ̀rù ọba tó ṣẹ̀dẹ̀.
أسوة حسنة.
Kẹ́nì kó sunkún wọlé ẹni kọ́rẹ́ jáde.
أسوة حسنة.
Kó orí lànà ẹni tí ó gbé dáa fẹ́nìkan kó o sì tún bá tún ṣe dáadáa.
أسوة حسنة.
O lè torí èèyàn, o lè torí ẹni tó fẹ́ kọ́ dáa fún kó gbéra bí ọlọ Àbújá ọlọ lu ẹsẹ̀ fún náà kó dé èèyàn.
أسوة
Bóò ní gbogbo wa yìí o.
Síbẹ̀ tó darí.
Iṣẹ́ tọ́nà rán wọn náà wáyé wá sínú. Só o ṣe? Ṣé wà yẹn ń bẹ lọ́wọ́ ẹ̀?
Tó láàánú.
Sọ ọ láàánú? Sọ ọmọ pé yà ń jẹ nìkan? Sọ ọmọ pé ibi ayé dé dúró lẹ́yìn, ibi ayé dé dúró lẹ́yìn, ẹnìkan bá mi sọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá. Mo pè ní fúnra mi wá ń sunkún. Ọ̀rọ̀ rẹ̀ ló gbé wá o. Ọ sọ bí gbèsè ayé ẹ̀ ṣe ń bọ̀ láti ẹjọ́ yìí. Látọjọ́ tó ti dáyé, nígbà tí ò ti ní ìyá tí ò ní bàbá má, ọ wá sọ irú ìyà tó ń jẹ, ọ wá ní wọ́n sọ pé èèyàn ò gbọdọ̀ sọ pọ́pọ̀ sọ́lọ́hun, ó lóun wí bẹ́ẹ̀.
Gbà ya dójú ẹ̀.
Wàláì, ó lóun wí bẹ́ẹ̀, ó ní mo wí bí àlájì. Má wí bẹ́ẹ̀. Èmi náà wá kí fóònù mọ́lẹ̀. Àwọn tó rí jẹ tí wọ́n gbọ́dọ̀ má fún yàn jẹ, mo pè wọ́n.
Ṣàánú o.
Mo ní ẹnìkan sọ pé kò sọ́lọ́hun.
Ìwà fi hàn.
Mo ní ìyà tó sì jẹ́ lójú ọ̀sọ̀ pé kò sọ́lọ́hun. Ó ní àlìkíámọ̀ wo òun gbogbo tí ń lọ láyé ní ìsìn lọ.
Allah.
Wọ́n á lò ní ilẹ̀ àlìkíámọ̀ bẹ́ẹ̀. Mo wá pe ẹrú Ọlọ́run kan. Ẹrú Ọlọ́run náà ní kí là bá débẹ̀, kí ló rò débẹ̀. Àmúníyọ̀dà kó o fetí ara rẹ gbọ́. Ó yẹ kọ́ èmi kọ́ lèmi ọmọ ròyìn rẹ̀ fún ọ. Mo sì wá owó ọkọ̀, mo sì mú fún un. Wá lọ bí báyìí, lọ rèé bá ẹni tó pè ń jẹ́ báyìí. Nọ́mbà rẹ̀ ní pé bọ́ bá ti dádúgbò wọn, ó sì lọ. Pẹ̀lú ògo Ọlọ́run, ń bọ̀ ọdọ́run. Ẹjọ́ tó rò fún onítọ̀hún, ó tọ̀hún wá ní gbogbo tó ọkà álẹ̀ yìí. Ní gbogbo tó ọkà álẹ̀ yìí, agbára Ọlọ́run kà.
Allah.
Agbára Ọlọ́run, èwo ni kí kọ́kọ́ ṣe fún ọ ń bẹ́ẹ̀? Ó lè jẹ́ bá ní lágbára ní ọkọ́ ṣe. Ó ní àmì àpọ̀ Ọlọ́run ká gbogbo ẹ̀. Ṣùgbọ́n èwo lọ fẹ́ kọ́kọ́ ṣe fún ọ? Ó ní ìbámọ̀ bẹ́tà kí mọ̀ fún ọ nílé, kí fún ọ lórí ilé ńlá kan.
Allah.
Ẹbí rẹ tó ọlọ́sọnù kó kó wọn jọ síbẹ̀. Ọ̀nà tó wà máa gbàjẹ tó máa gbà mú kí wá lákàn ọ́.
لقد كان لكم في رسول الله أسوة حسنة
Fi rasulillahi uswatun hasanah liman kana yarju Allaha wal yawmal akhir.
لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله
كثيرا.
Gbogbo tó kù tá ṣe láyé lónìí lẹ́yìn ká kírun, ká gbà àwẹ̀, ó yé wa, lẹ́yìn ká kírun ká gbà àwẹ̀, ìwà lókù tí ẹ jẹ́ àtúnṣe. Ọlọ́run ò ní ìdí gbogbo nǹkan ọ̀pọ̀lọpọ̀ láì ṣe. Wàláhì tàláhì, Ọlọ́run ò ní ìdí ẹ̀. Kí lọ fẹ́ dánwò láyé, kí ni wọn ò ti dánwò rí? Ṣùgbọ́n ká tún ìwà ìwọ tó ọba lọ́rọ́ jẹ́ wọ́n mà kò nítorí kọ̀ bá yá ò ní ní máa. No, òyìnbó bí a ṣe pọ̀ tó yẹn náà wọ́n ní no condition is permanent. Kí ló dé tí a wí bẹ́ẹ̀?
وقال رسول الله صلى الله عليه وسلم اغتنموا خمسا قبل خمس.
Máa ṣe àlà. Àwọn nǹkan márùn-ún ni ẹgbójú pò ń bẹ̀ kẹ́ fi ṣe nǹkan márùn-ún. Èé ti jẹ́ ẹ wo báyé ṣe dà. Ẹ wò ó, ẹ wo ẹ̀yin ìyá wa kẹ́ jókòó. Mo kí n pẹ́ kú oríire. Ṣùgbọ́n kẹ́ tó lè wẹ̀, kẹ́ tó lè yán kàìnkàìn, ǹjẹ́ ń tẹ́ ń ṣe yìí wà wọn ọmọ yín?
Fún ẹbí ṣe àwọn ayé ṣe.
Ìdáwà bàbá nígbà táwa wà ní kékeré, aago 5, 5:30 ńlá kásùnbà. Wàláhì bàbá tó jí wa, ẹgba pẹ̀lú omi tútù ni wọ́n èyí à. Ẹgba pẹ̀lú omi tútù déédé aago 4 gẹ́gẹ́ ni wọ́n jí wa. Ẹ wá wà tìgbà náà sóní. Wàláhì kò sí oorun tí mo lè sùn. Bí n bá sùn láago 1, wọ́n jí láago 4. Bí n bá sùn láago 2, aago 4 náà ni mo dìde. Kódà kí mo sùn láago 3, wàláhì aago 4 ni mo dìde. Gbogbo àwọn tí a dìde pọ̀ bó ṣe ń lára wa ni. Àwọn ọmọ wo kírun, àwa ń joyè àbí?
Àwa náà kú.
Ǹjẹ́ ìwọ̀n ọ̀hún bá wa náà la? Ẹ̀jẹ̀ á máa bá ṣe tọ́rọ ara wa ṣe. Ìsìláàmù ẹ̀sìn ni àyájọ́ ọjọ́ òní tá ń ṣe Mòlídì Nàbí. Ọjọ́ ìbí Ànábì la máa pé. Ẹni ẹnìkan fowó ránṣẹ́, ẹnìkan fi owó lẹ̀ ń gbé NTA, ẹnìkan ṣe kí làwọn lọ́jà àtọ́jú Ànábì. Ẹ dákun, ọlọ́pàá wo ni ó máa ń di àwà yìí? Ẹ di owó jọ rẹ́gẹ́dẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ di owó jọ rẹ́gẹ́dẹ́.
Ágídẹ̀lá.
Ẹ pariwo Ọlọ́run jàmá. Ẹ pariwo Ọlọ́run jàmá. Ẹ di owó jọ rẹ́gẹ́dẹ́ wá mú 10,000 wá.
Ọlọ́run.
Sẹ́yìn ilé láti ìjọba lọ́jọ́ àti àwọn. Ẹ lè rí o.
حبيبي رسول الله.
Alájà Sọpẹ́yìn, wọ́n ní pé àwọn fẹ́ kẹ́ ẹ promise àwọn pé ẹ̀yin ní àwọn bá wọn ṣe lecture níbí lọ́dọọdún.
إذني أجرني يوم تبلى سرائر. أجرني أجرني يوم تبلى سرائر.
Ẹ jẹ́ mo fẹ́ dákun ọbẹ̀ wá torí tọ́lọ́. Ibi tó bá yẹ wọ́n gbé rí wa, ẹ jẹ́ wọ́n rí wa ń bẹ̀. Ibi tó bá yẹ ká gbé fira wa hàn gẹ́gẹ́ bí ẹlẹ́sìn Islam, ẹ jẹ́ á fira wa hàn bẹ̀. Ẹ wo ẹ̀yẹ ẹgbẹ́ ara bí gbogbo mọ̀ pé ẹlẹ́sẹ̀ ńlẹ̀ lẹ́kọ̀ọ́ náà, èmi máa ń wò pé ẹlẹ́sẹ̀ ńlẹ̀. Èyí ṣe bẹ́ẹ̀ ẹlẹ́sẹ̀ ńlẹ̀.
Nígbà tá ń dìbò pírẹ́sídẹ́ǹtì, ẹbá wọn kiri yóò wọ́n nà yí mọ́lé. Yóò wá ṣe yóò wá ṣe òjẹ́ máa wá sọ pé Tinubu ti yí. Àwa táa mọ̀ pé wọn ò bí Tinubu ní Haúsá, kí ló dé tá a ń pọ́n tẹ̀ síbẹ̀? Ẹ fẹ́ràn ara yín. Àìnífẹ̀ẹ́ yìí wà láì kò sí ọ̀nà tí ò fi lè fìyà jẹ wá.
Wọ́n nínú bí inú bí ní dà wá láàmú.
Wọ́n ní ní àgbègbè Central Mosque wọ́n wí ní Tinubu pọ́wọ́ ọ̀tá ni.
Àárín Èkó ni.
Ọwọ́ ọ̀tá kò sí lẹ́kọ̀ọ́.
Ọwọ́ ọ̀tá ni.
Ó ní lè ṣèkò. Ẹ̀ kábẹ̀ mẹ́kọ̀ọ́. Ẹ̀ kábẹ̀ mẹ́kọ̀ọ́. Ẹ̀jẹ̀ ẹ wò mọ́ mọ̀ yín ju ara yín lọ. Ta'awanu 'ala al-birri wa taqwa. Wa la ta'awanu 'ala al-ismi wal-'udwan. Ẹ jẹ́ á fẹ́ràn ara wa. Ṣé ẹnu lè sọ fún mi pé ọdún kan tó ń bẹ, àjọyọ̀ kan tó ń bẹ tó lè dàbí ọjọ́ bí àná Muhammad? 'Ala al-birri wa taqwa. Wa la ta'awanu 'ala al-ismi wal-'udwan. Gbogbo lẹ́kṣọ̀ tí mo ṣe lẹ́kọ̀ọ́ yìí nínú Ramadan tó kọjá, ọ̀rọ̀ àwa Yorùbá ni mo fi sọ. Ẹ lọ wádìí ẹ̀ wò dáadáa. Yorùbá yìí ṣe èèyàn rí. Yorùbá yìí ṣe èèyàn rí. Àwọn Yorùbá a máa ń pa òwe kan, ẹ yẹ òwe náà wò dáadáa. A máa sọ pé bá ń bá ń jà, mí gbọ́, bí ká kú kọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ní ọ̀dọ̀ àwọn èèyàn tiwa lókè lọ́hùn tèmi ń gbé, bá ń bá ń jà, ẹnìkan ó kú fẹ́nìkan ni.
Bẹ́ẹ̀ni, àwọn ebi pa.
Àwọn ebi pamọ́. Bá ń bá ń jà, ẹnìkan gbọ́dọ̀ kú fẹ́nìkan ni. Lọ́dọ̀ wa lókè lọ́hùn o. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, bá ń bá ń jà, bí ká kú kọ́. Wọ́n bọ̀. Bá ń bá ń jà bí ká kú kọ́. Ṣùgbọ́n ará ilé rẹ̀ kò ní fẹ́ kó kú, ṣùgbọ́n kò ní yí o jẹ́ èèyàn.
Ilẹ̀ Yorùbá nù.
Ẹ jẹ́ á máa bá ṣe yanjú ọ̀rọ̀ ara wa. Ẹ wá bí mòlídì tó jẹ́ pé ní kó yíjọ lọ́dọọdún ní Central Mosque. Ẹ lè máa gbé owó ńláńlá lẹ̀. Ẹ lè gbé owó ńláńlá lẹ̀. Ẹ̀kẹ́ ìwọ ló máa gùn tẹ̀ ọdún wo ló ti fẹ́ dálẹ̀?
Àbí?
Ẹgbẹ́ bá ń ṣe ìrẹ́ máa náwó gbà náà.
Allah.
Ìwà yìí nìkan ni ẹ jẹ́ á tún ṣe. Ìwà mi ò dá sí ọ, bẹ́ẹ̀ ni tiẹ̀ náà dá sí tèmi.
لقد كان لكم
Fi Rasulillahi uswatun hasanah.
أسوة حسنة.
Ọlọ́run ní ètò dáa jù nínú wà tó pegedé àríkọ́ṣe dáadáa, ó ń bẹ pẹ̀lú Ànábì Muhammad.
أسوة حسنة.
Ànábì ń bẹ lójú ogun Badri. Àwọn kèfèrí, àwọn tó ṣáájú tó jẹ́ ológun gidi nínú àwọn kèfèrí, wọ́n ń sọ bí wọ́n ṣe pa Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọ̀kan wá rí bí súnmọ́ Ànábì. Ó wá gbé idà rẹ̀ sókè. Idà tó gbé òkè, kó máa lọ sáré òjíṣẹ́ ńlá Muhammad. Ànábì Ṣe báyìí. Ọwọ́ rẹ̀ sì dúró sáàyè ibi tídà rẹ̀ dé.
لقد كان لكم في رسول الله
أسوة حسنة.
Ẹ wá dákun gbọ́ ọwọ́ rẹ̀ dúró bẹ̀. Bọ́ bá jẹ́ wọ, mo fẹ́ béèrè. Èèyàn ti mú idà wá yóò gbé ọ ní kò sí kankan. Ọwọ́ á gbé ọwọ́ sókè, ọwọ́ á ní opportunity láti ní kinní kan tí ó dá ọwọ́ ẹ̀ dúró. Tọ́wọ́ bá wá padà tẹ ó tọ̀ kí ló ṣe?
Yìí bẹ̀rẹ̀ sí méjì ni.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Aná Muhammad, wọ́n wá rí báwọn àṣàbẹ́ wọ́n rá kèfèrí yẹn mú. Ẹni wọ́n ń sọ fánẹ́lì pé ṣé ká dúgbú ẹ̀ ní àbí ká sí ànábì ní ọ́ ẹgbàdọ̀wọ̀ rẹ̀ máa ẹ má fi kankan ṣe o. Ẹ má fi kan kò rí mi rí, ọ fẹ́ rí mi.
الله.
Kó rí mi òun làdúà rẹ̀. Ó sì ti rí mi, àdúà rẹ̀ ti gbà. Ṣùgbọ́n idà tó gbé òkè òun ṣètọ́n lọ́ba gbédà òkè.
الله.
Àbí bẹ́ẹ̀ kọ́, Ànábì tó béèrè lọ́wọ́ ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ní bẹ́ẹ̀ ni, ó wá sọ pé ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
الله.
Kèfèrí wí bẹ́ẹ̀. Ṣé ọwá àwọn sàdúrà bẹ̀rẹ̀ tí ó ṣe ti Islam lọ́rọ̀ ti ṣe náà?
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم
Àwọn ọ̀pá ni o. Harisun alaykum bil mu'minina ra'ufur rahim.
حريص عليكم
حريص عليكم بالمؤمنين رءوف رحيم.
Alaykum. Bá bá fálàáfíà fúnra wa torí kí á lè lálàáfíà lọ́lọ́run fi dá ànábì Muhammad. Iṣẹ́ àlàáfíà lọ́lọ́run fi rán ànábì Muhammad.
عزيز عليه ما عنتم.
Ẹni tó lè máa fi wá láyà balẹ̀ láàfin mọ̀ pé bá báráyé ṣe àrà ìkìyàmọ̀ sí ànábì Muhammad.
حريص عليكم بالمؤمنين رءوف رحيم.
Ànábì sì lójú àánú gbogbo àwa Mùsùlùmí, ó lójú àánú wa. Ó lójú tó fi ń sọ fún Ọlọ́run fúnra ara rẹ̀ pé wọ Ọlọ́run tó bá lọ́jọ́ àìkíyàmà, wọn ò fẹ́ káwọn Mùsùlùmí mi ọwọ́ náà, wọn ò fẹ́ wọn pẹ̀lú ìyà.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ni wà sáájú ẹ̀dá Muhammad. Innaka la tahdi man ahbabta.
لكن الله يهدي من يشاء.
Kìí ṣe nítorí wọ́n fẹ́ràn àwọn ẹni mọ́ wà wò. Ìyẹn ló fi kún àwọn àlìjánà rárá. Rárá, tó ń bọ̀ yìí tó bá wù mí ni mo mú nínú wọn.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ò sì ní kọ́sọ́mà. Kò ní. Ọlọ́run ní kọ́sọ́mà. Kò ní kọ́sọ́mà. Orí Ọlọ́run fún rẹ̀, ọlá àgbọ́dọ̀ jẹ́rìí ìhun.
أفأمنوا مكر الله.
Afáàmínú makarallah. Ọlọ́run ní sẹ́ máa jẹ́rìí mi tí mo lè ṣe ní.
أفأمنوا مكر الله.
Bọ́rọ̀ bá ṣẹlẹ̀ ẹ máa jẹ́rìí èmi Ọlọ́run pé ibi tí wọ́n gbé gbà ní.
أفأمنوا مكر الله.
Ọlọ́run wà láyé àmọ́nù makara láyé.
فلا يأمن مكر الله إلا القوم الخاسرون.
Ẹni ọba fẹ́ ṣòfò nú yíyọ́ jẹ́rìí èmi Ọlọ́run.
لا يأمن مكر الله إلا القوم الخاسرون.
Ẹni ọba fẹ́ ṣòfò.
لذلك قال رسول الله صلى الله عليه وسلم:
Máa ṣe tiẹ̀ lọ ní dáadáa.
اغتنم خمسا قبل خمس. شبابك قبل هرمك، غناك قبل فقرك، صحتك قبل سقمك، فراغك قبل شغلك، حياتك قبل موتك. صدق رسول الكريم.
Sallallahu alaihi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wa sallam.
Ànábì fẹ́ràn wa. Gbólóhùn rẹ̀ tó sọ nìyẹn. Ó ní kó tọ́jú ara rẹ̀.
خمسا قبل خمس.
Àwọn nǹkan márùn-ún fi ilẹ̀ ọwọ́ rẹ̀ ó lè tẹ́ nǹkan márùn-ún. Àkọ́kọ́ mẹ́,
شبابك قبل هرمك.
Èwe rẹ̀ ń bolo lò sí. Èwe rẹ̀ ń bolo lò sí.
Ọ̀dọ́ rẹ̀.
Ìgbà ọ̀dọ́ rẹ̀ ń bolo lò sí. Bá a bá ń ṣe mòlídì báyìí lọ́dọọdún, ẹ máa fún àwọn ọmọ wa wọ̀nyí láàyè kí wọ́n nara ká, kí wọ́n wí ogbó tẹ́rí díẹ̀ ń wí. Tó bá di tí ó bá di ọjọ́ iwájú, fúnra wọn ni wọ́n máa sọ pé nínú àwọn tí ń ka Kùránì ní Central Mosque of Lagos, èmi wà bẹ̀ mọ́ kárí ebi lèmi náà sọ tèmi o.
Àbí?
Báwọn náà ó ṣe sọ́nù.
Àwa kó wọn lẹ́yìn wá.
Lẹ́yìn nísìnyí, bá a bá ń ṣe mòlídì jọ́un, a jẹun látàlẹ́ tílẹ̀ òbí mọ́ni.
Náà.
Oní àní ewé láti múra tábà jẹ́ gbìyànjú. Ẹ̀yin ìyàwó, ẹ tọ́jú àwọn ọmọ, ẹ tọ́jú àwọn ọmọ. Ayé ó bàjẹ́, yó bàjẹ́, yó bàjẹ́, kò ṣẹ̀ṣẹ̀ bàjẹ́, ó ti bàjẹ́ láyé o. Ẹnìkan ò lè retí pé káyé ó tún wá bàjẹ́ jù báyìí lọ. Àwọn ọmọ wa kéékèèké tí wọ́n lówó lónìí, wọ́n para wọn tí a dúró fúnnù kí wọ́n rọ́ láyé lónìí, kí wọ́n tó para wọn torí ẹ̀, kí wọ́n para wọn yá wọn lára ju pé kí wọ́n jọ máa wà lọ.
شبابك قبل هرمك.
Nígbà tó wà ní èwe, gbìyànjú kókó tó dé.
Ipò rẹ̀ le.
Ẹ̀hẹ́n.
غناك قبل فقرك.
Má gbàgbé owó tó kó lọ́wọ́ wọ̀nyí ọ̀nà ni yóò padà tán kó tó rí gbówó wọn tán ná díẹ̀ níbẹ̀, ná gbogbo ẹ̀ fọ́lọ́hun. Kí wọ́n máa ròyìn rẹ pé ní Central Mosque nígbà kan tí lágbájá bá gbówó lẹ̀, bàbá wa Fọláwíyọ́, ẹ bá ní ṣe pé wà láwàtá ìyá tó lè là.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. التحيات لله، الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين.
Ẹ lọ rí wádìí bá a ṣe kọ́ mọ́sálásí tá wà ń bẹ̀. Àwọn olówó Èkó mi mo fókọbù wọ́n láṣìírí. Wọ́n ń bínú pé ìjẹ́ Fọláwíyọ́ nìkan ní ọ̀dà mọ́sálásí kọ́ ni. Nígbà náà ni a tó dá sí. Níjọ́ wọ́n lọ mú aṣọ tí wọ́n ó fi sí mọ́sálásí, òní mítìn tí mo bá wọn ṣe gbẹ̀yìn ń bí. Bá wọn lọ má sọ, mo ní kọ̀kọ́ mọ̀ nílé Haúsá, àwọn ìṣerú ẹ̀. Ẹ máa má sọ yín o. Ẹ jẹ́ ká wá wò ó, ìtàn wo lásọ tá gbàgbé Fọláwíyọ́ láyé táwà. Wà láyé àdìgbàgbé. Àwọn kan bí ó pé jẹ́ tí wọ́n ní ṣe Fọláwíyọ́ sí mọ́sálásí bí tó náwó sí ni.
غناك قبل
Àwọn kan tún bínú lọ rẹ̀ gẹ́gẹ́ mo fó kọbò mọ́láṣí. Ẹ wá jẹ́ àjọ wòówò. A nígbà tó olóòlọ́ ná owó rẹ̀.
قبل فقرك.
Ní ìjókòó wa bí lónìí, ó yẹ ká wá káàkà owó ni. Fún ó pé kí là ń ṣe kápọ́jọ́ bí àdàgbà Muhammad.
الله وسلم.
Oníkàlùkù àwọn ìyá wa tí a ń bẹ níwájú yìí.
Àwọn ń fowó lẹ̀ fọ́ ọmọdé ìpínlẹ̀ kan,
Wàláì wọ́n tàì.
wọ́n fowó lẹ̀ àwọn tí wọ́n wà wá sáà nìkan ní ọ̀dánà ẹ̀yin tẹ́ wà lẹ́yìn bẹ̀rẹ̀ ẹ̀yìn ọ̀fẹ́ràn àlìjánnà.
Àbí
Ẹ̀yin bàbá wa tẹ́ jókòó bẹ̀ àwọn ọmọ wáyọ̀ yín wá gba sàrá.
àwọn bàbá ni wọ́n fáwọn ìyá wa lówó.
Ẹ̀ àwọn bàbá wò
Kò sójú wá.
ẹ̀gbọ́ bàbá àti náà bàbá fún àwọn ìyá lówó. Bàbá wo ló rójú ìyẹn mẹ́rìnsì? Nígbà mo ṣàdúrà fáwọn obìnrin lẹ́ẹ̀kan pé ẹ jèrè àwọn ọmọ yín, mo tún délẹ̀ ni.
Allah.
Ẹ bá sọ pé ó fẹ́ jèrè ọkọ òun, ó ń gba rẹ̀ lásìkò ni.
Allah. Allah.
Gbogbo ọkùnrin lásìkò tá a wà yìí ẹ̀rẹ̀ sí bí ó ní pé ni wá.
A lè má dáhùn.
Ee.
Anù má dàárò.
Ojú ṣẹlẹ̀ sí
Ee.
Bọ́ bá ti rí bọ́ bá rí pé
Ẹ̀yà bálà yẹn lọ bàbá.
ẹ pariwo ọlọ́jẹ̀ máa. Wọ́n bá yí àlájá kẹjílẹ̀ gbé tuntun nísìn, ó ti kẹ́rù lọ ọbẹ̀ lọ. Ààrẹ ọ̀nà bí iṣẹ́ wá pọ̀ ní sí nísìn náà.
Ají bàbá wa tẹ̀lá, bí òun ṣe ń lọ.
Àhá.
Sí Hátàkà kọ́ọ̀lá sákìmìkà.
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ní pé ìgbà tó lálàáfíà, ń bó ló lò ó sí kó tó rí pò ní lálàáfíà, àìlálàáfíà ní ọgbẹ̀ yìí.
Allah. Allah.
Wá lo àlàáfíà rẹ kó o lè bá rí tọ́ka sí pé ìgbà mọ́ lálàáfíà, mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí.
Títí Ọlọ́run.
Torí pé ìsáàrùn jìnnà
Èyí ṣòkò rẹ̀.
ká sọ orí tọ́lọ̀ bá ṣe ọ̀rọ̀ pa mi gbéraga kọ́. Alájẹ̀bì èèyàn ńlá kan wàláhì láláhì bíláhì la ilaha illa mi ò jí níjọ́ kan kí má ṣàdúrà fún. Kí ló fàdúrà? Agbó alájọ wà láǹsàrò ní níbẹ̀. Ńgbà ọ̀nà dítà rẹ̀ táà rí pé àwọn èèyàn fẹ́ kó ọmọ sí yunifásitì wa, ṣùgbọ́n wọn ò lówó. Wọ́n wá ní káwà àjọ ká pín àwọn ọmọ ọlọ́mọ mọ́wọ́. Ọmọ tẹ́mi ń sanwó rẹ̀ wọn mọ́, wọn ò mọ̀ bí ẹ̀. Aláàjì wá gbọ́, Aláàjì wá ní báyìí ní ẹ́ ń ṣe pẹ̀lú ògo Ọlọ́run ẹ má wọ̀rí. Ẹ kọ́kọ́ fún mi lọ́mọ 50 náà.
Yunifásitì ní o.
Nìsọ́mi University.
Ìṣàárùn kí ní ẹmìnà ṣùkùn ká sọ oore tọ́lọ̀ ń bá ṣe ọ̀rọ̀ ọpá bí ń ṣe fàárí kọ́.
Ṣòkò rẹ̀.
Àbí ilé ẹ̀kọ́ wa ní ìsìn 300 and something kọ́ ni. Àti sọ ní 400,000. Ngbà wá sọ ní 400,000, àwọn nìkan san owó 50 ọmọ.
Allahu Akbar.
Ẹ wo lọ̀rọ̀ pé onílọ́wọ́ ọwá ń sá pamọ́. Ọ̀tá rẹ̀ ní ọ̀nà ní owó rẹ̀ yọ ọba kọ́kọ́ kú. Toró ni wọ́n rán lásọ, wọ́n rán lásọ pé ọlọ́ra sọ wá. Yóò sì pẹ́ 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 kó tó dé. Bọ́ bá padà wá dé yóò sọ pé aṣọ tẹ́ ẹ̀rán mi ó ti wọ́n. Ó ti wọ́n, wọ́n máa dáwó jọ fún ní lẹ́sẹ̀kẹsẹ̀ tètè lórí ẹ̀rà tètè.
Ọmọ ìyá lámàlà ni yóò jòkó fi.
Àhá.
Sí hátàkà qabla sakmika wa faragaka qabla shughlika.
Ìyàwó fúnni. Ìgbà tó fúri ló
Gbàtó ráyè.
Gbọ́ ráyè ló. Gbàtọ̀ ráyè láti ṣe tọ́lọ́run ló kára yọ́ mà. Ẹ̀hẹ́.
Wa hayataka qabla mamatika.
Wọ́n wà gbàgbé, wọ́n pa ọ́n pánsájọ́ kan.
Ee.
Wọ́n pa ọ́n pánsájọ́ kan táwọn àfáà òdí onídìkúdì. Àwọn jẹ́ nínú rẹ̀ tẹ́lẹ̀. Àwọn àfáà tí èsè sàrá àwú. Tí wọ́n bá gbé òkú rẹ̀ tí wọ́n jù ọ sínú aṣọ náà, wọ́n fà sókè, wọ́n wà róòlù ẹ̀.
Allahu Akbar.
Wọ́n róòlù ẹ̀ dáadáa. Máa sáhun, wọ́n ti dá ọmọ.
Ee.
Tọ́bá lọ́jọ́ kú rí Àbíkẹ́ kí wọ́n má pa àwọn àfáà yẹn wá.
Ọjọ́ ẹ̀san lọ́jọ́ kú.
Ní agbá ìpè wá wọn gbẹ̀san rẹ̀ lára rẹ̀.
Ní a bá róòlù aṣọ ọ̀tá dáadáa kí wọ́n róòlù àwọn wà tán kókó lórí, wọ́n fokùn sí i. Ibẹ̀ ni wọ́n ti kojú ókú èyí tí wọ́n fi bọ̀ Ọlọ́run. Wọ́n kọ́kọ́ fún okùn mọ́ Ọlọ́run náà. Ọmọ rí ò lè gbà ọ́ lẹ̀. Wọ́n máa wá to gbogbo bí wọ́n ó ṣe dì ọ́, ọ̀nà mẹ́sàn-án ni wọ́n fi dì ọ́. Ìpele mẹ́sàn-án ni wọ́n fi dì ọ́.
Bàbá tó wá yọ ọkùn.
Bọ́ bá yọkùn, ó fún okùn mọ́ nínú dáadáa. Ẹ jẹ́ kí gbogbo wa bá a bá máa pa fẹ́ràn ẹ ti ẹ̀ sọ, ẹ bá mi sọ pé sallallahu alaihi. Ẹ juwọ́ sànẹ́bí o, sallallahu alaihi.
Alájà ní kẹ má gbàgbé káwọn sọ pé kẹ promise àwọn ẹ máa ṣe wá sí wọn lọ́dọ̀.
Ọlọ́run ó wọlá Ànábì wa Muhammad. Ẹ dákun àwa Mùsùlùmí, ẹ jẹ́ á hùwà bí Ànábì Muhammad. Ànábì láàánú, ẹ jẹ́ wa náà láàánú. Ànábì ní sùúrù, ẹ jẹ́ káà náà ní sùúrù. Gbogbo tí ò tó lónìí yọ padà wá pọ̀ lọ́la. Ẹ jẹ́ á ṣe sùúrù. Ẹ má sì jẹ́ á máa fojú àbùkù wora wa. Lágbájá ò lówó lọ́wọ́, ẹ má tẹ̀mẹ́lú ẹ̀. Àwọn ò gbọ́dọ̀ jókòó síbi àga ọwọ́ wájú ìjẹ́ bàbá lówó. Ẹ má jẹ́ ọmọ wà lẹ́mìí àwọn èèyàn. Ẹ pè wọ́n tí wọ́n súnmọ́ yín dáadáa. Aṣáájú ẹ̀dá Muhammad. Ànábì òjò ń jẹjẹ ní tó fi kúrò láyé. Ànábì ọ̀dá owó jẹjẹ rí.
Ànábì kì í dá oúnjẹ jẹ.
Bí wọ́n bá ti fẹ́ jẹun lé rẹ, ìwọ nìkan lọ fẹ́ dá jẹ, tẹ́nìkan bá sọ pé sálámù aláìkùm. Bọ́ bá ti dáhùn sálámà yẹn tán, abẹ́ tébù ló kó jẹ pamọ́ sí. Ó ìgbà àlejò bá lọ.
Lọ́lọ́ mú wọn lójú bá wọlé.
Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká láàánú. Ẹ jẹ́ ká láàánú. Ẹ̀yin ìyá wa, wáàsí tí yín lẹ́ni ni pé ẹ dákun, ẹ bá wa tọ́jú àwọn ọmọ. Ẹ dákun, abẹ̀yìn ni. Abẹ̀yìn ni, ẹ dákun, ẹ bá wa tọ́jú àwọn ọmọ. Ọmọ Mùsùlùmí kọ́ ló tún yẹ ká máa bá ń bi kọ́ fẹ́ bayé jẹ́. Irú punishment wo la ṣe fún un tí wọ́n ní sọ pé à ń bínú, à ń bínú òbí ẹ̀? Abẹ̀yìn o, ọ̀rọ̀ tàwọn ọmọ yìí ni ẹ bá wa mójútó. Gbogbo jíjẹ múmu yín, ìrọ̀rùn lọ́lọ́run jẹ́ ọmọ bọ́ sí. Gbogbo tẹ́ ń tà, gbogbo ẹ̀ lẹ́ máa rásìkí ń bẹ̀. Ọlá Ànábì wa Muhammad. Ẹ̀yin bàbá wa, ẹ dúró ní dúró pé ẹ̀yin lẹ bí wọn. Ẹ dúró ti àwọn ọmọ pé ẹ̀yin lẹ bí wọn. Ẹ má sọ pé lọ ìyá rẹ lọ́jọ́. Bóòlọ máa ṣe é jọ yẹ́. Ìwọ bàbá lóye ṣèyàn rè.
وكلكم
Gbogbo wa la dáràn jẹ. Gbogbo wa la dáràn jẹ.
وكل يلاقي ربه فيحاسب.
Máa ṣe
وكل يلاقي ربه فيحاسب.
Wàláhì gbogbo aláṣàkáǹtì níwájú Ọlọ́run. A ṣe àkáǹtì tá a wá sí láyé. A ṣàkáǹtì lórí ọmọ, a ṣe lórí ìyàwó. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ní bẹ́ẹ̀ ní ìsìnkú àti bí àti fún ìyàwó rẹ̀. Ọ̀má. Ọ̀má. Kódà òun yóò tó lóde lálẹ́. Aláyẹ̀ ẹ̀mà pẹ́ tó tilẹ̀kùn lónìí. Ó ti ẹ̀rántí pé bí ọmọ apààyàn. Kí ló fi ilẹ̀ tó ní ọ wá sè?
وكل يلاقي
وكل يلاقي ربه
فيحاسب. وكل
Pé Ànábì sáà ń sọjọ́ bí ẹ̀. Àtótilétọ̀ lànábì o. Àtótilétọ̀ o ní òjíṣẹ́ ńlá Muhammad. Ẹ dákun, ẹ jẹ́ ká tẹ̀lé ìlànà tí ẹ̀ uswatun hasana, àríkọ́ṣe dáadáa ọlọ́ni ń bẹ lára òjíṣẹ́ ńlá Muhammad. Ànábì a máa ṣàánú. Ànábì máa ṣàánú. Ẹni ọbẹ̀ kún wọlé rẹ̀ ní ọba jáde. Wàláì.
Táwọn náà kọ́ sí bẹ́ẹ̀.
Àwa náà ká kọ́ sí bẹ́ẹ̀. Níta tí ẹni gbọ́dọ̀ kọ́ sí náà ní pé ń dọ́kan láàní sí ń bẹ̀ máa. Wọ́n ṣe wòlídì lẹ́yìn rẹ̀ ń jọkan. Wòlídì táǹtẹ̀ rẹ̀ wọ́n ṣe lẹ́yìn rẹ̀.